Ẹ̀sìn ó borí ẹjọ́ àwọn ọmọ yín ọlọ́kọ̀ọ́ ẹjẹ́ wọn ní tìjú. Al-haya'u khairu kulluhu. Anabi sallallahu alayhi wa sallam.
وسلم.
Ó sọ Ọlọ́run ní ẹni ọbẹ̀ tilẹ̀ ní tìjú, gbogbo rẹ ní òní ìtìjú dà lára àwọn ọmọ lónìí. Ṣé ẹ mọ̀ wípé ọmọ tẹ́ ẹ bí gbèsè ni, ẹ gbọ́dọ̀ san padà. Ẹlòmíì ò pé mo ti kọ́ ẹ lọ́mọ, tó o bá kọ́ ọ láyé ò lè kọ́ ọ lọ́run. Kódà bọ́ kọ́ ọ láyé, àkáǹtì rẹ náà ló gbà wá. He is from you. There's no way you can deny your children, no matter what. You will be held accountable. Ìwọ ni wọ́n bù so tọ́ba ìjọ àjíǹde pé ìwọ ló bí ọmọ yìí. Ẹ má rò wípé èmi ni mò ń kírun, ọmọ mi ò kí. Ẹ jẹ́jọ́ o.
Allah.
Èmi ni mò ń gbàwẹ̀, ọmọ mi ò gbà. Ẹ jẹ́jọ́ o. Èmi lèmi ń ṣètò Ọlọ́run, òbí mi wọ́n jí kásùbà ò jí ọmọ, ò ń dẹrù ara rẹ̀ nù. Kò sí ẹ̀kọ́ kan tá a lè fún ọmọ tó lè borí ẹ̀kọ́ ẹ̀sìn, torí pé ẹni ọba ti ní ẹ̀sìn, Ọlọ́run ní ọmọ fà á lọ́pàá rìn tí ọmọ fi lọ. Ànábì Muhammad sallallahu
alayhi wa sallam.
Ó ń ṣe Ọlọ́run jẹ́ àmọ̀ wípé al-ummu madrasa, ìyá tó bá bí ọmọ ilé ẹ̀kọ́ ni. Gbogbo ohun tẹ́ ẹ̀ máa ń ṣe làwọn ọmọ yín wò, gbogbo àrà tẹ́ ẹ̀ máa ń dá làwọn ọmọ yín wò. And again, spiritual aspect of life, ẹ má neglect ẹ o. Ká kírun, ká ka àtáyá, ká ṣàdúà lẹ́yìn irun, ká fẹ́ jáde, ká fẹ́ gbé àwọn ọmọ lọ school, ká pé ẹ̀ka Ayatul Kursi, God Almighty will protect you, God Almighty will be with you. Ẹ má fojú kéré o. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé lónìí kò sí spiritual alliance. Wọn wà spiritual in any way. Kẹ́ ẹ ní ilé káwọn ọmọ yín kó tiẹ̀ sí every Friday kí wọ́n má lè máa ka súrọ́tù káfí, kí wọ́n má lè ka alámúná síra pé ok, àṣe kọ́kọ́ o, everybody let's recite alámúná síra. Like gbogbo nǹkan wọ̀nyí yóò máa jẹ́ kí ilé yín máa ní ìdàgbàsókè ẹ̀mí. Àlàyé ọ̀rọ̀ mi yé wa?
Abqakumullah.
Yóò jẹ́ kí ilé máa ní ìdàgbàsókè ẹ̀mí. Instead of that, èpè lẹ́yìn òbí ń sẹ́. Anabi sallallahu ta'ala alayhi wa sallam.
Wasallam.
Anabi ní ẹ̀rí èpè ọ̀nà mẹ́ta ni wọ́n pín sí. Ẹni ó bá ṣépè fún yàn yóò gba ìdá kan. Ẹni ó bá ṣègùn sí yóò tán ọbẹ̀ wò. Ẹni tó ṣépè fún yóò gba ìdá kan. Àtàmọ́tà ṣe lépè. Wọ́n wá ní ìdá kẹta, àwọn èèyàn tí wọ́n bá wà ní surrounding bí tẹ́ ẹ ti ṣépè, wọ́n kó ìdá kan. Ìyá ń sọ fọ́kọ pé kò ní dáa fún, kò ní soríire lójú àwọn ọmọ wọn kéékèèké.
La ilaha illallah.
Ẹni ó sì ṣépè ọgbà, ẹni ó ṣe fún ọgbà, ẹni ó wà ńbẹ̀ náà ọgbà.
Allah.
Ó ṣeé ṣe àwọn ọmọ rẹ̀ yóò bá ti jẹ́ lẹ́kọ̀ọ́, wọn bá ti wúlò, èpè ló ti gba orí ọmọ míì.
Allahu akbar.
Yóò bá sì ní ogun ní máa sì ní mú èpè sì yàn jà o. Yawma tuqallabu wujuhuhum fin nar.
Yawma tuqallabu wujuhuhum fin nar yaquluna ya laytana ata'na Allah wa ata'na ar-rasul.
Olúwa mi ní wọ́n bá dijọ́ àjíǹde, àwọn tí wọ́n bá wọná, wọ́n kọjú wọn síbi iná báyìí. Kí wọ́n tó wọná bígbà kí tí àwọn kọmíṣánná tẹ́ bá tẹ̀lé àwọn gómìnà lóde àbí agbàlejò president tí wọ́n kọ́kọ́ dúró níbi pàréèdì kan náà, táwọn officers wọ́n mọ bẹ́ẹ̀rí fún president kó tó lọ síbi subject tó bá bá wa. Ọlọ́run ní tó bá dijọ́ ògbìn ní àkìyámà, òun ó jẹ́ kí ọmọ náà kọ́kọ́ wo iná tó fẹ́ wò náà kó lè mọ̀ pé wàhálà wà o. Ọlọ́run ọ̀kan ní ju ẹ̀dá sínú náà yóò pé lọ́ọ́ wò wò.
Allah.
Olúwa ni yawma tuqallabu wujuhuhum fin nar.
Nari.
Olúwa mi ní ijọ́ tóun bá kọjú àwọn ọmọ náà sí iná tí wọ́n fẹ́ wọ̀.
Yaquluna ya laytana.